Ó ní supernatural power láti ṣe nǹkan kan fún mi. Ànsọ́ọ̀bù nìyẹn. Àwọn kan máa gbé ère, yóò dà gẹ́gẹ́ bí èèyàn, wọ́n fojú sí, wọ́n fi mú sí, wọ́n fẹnu sí. Ojú tí ò lè fi rínà, ẹnu tí ò lè fi sọ̀rọ̀, wọ́n tún máa wá pa nǹkan fún, wọ́n tún máa wá kúnlẹ̀ fún. Sẹ́yìn náà kẹ́ ẹgbẹ́ ni ànsọ́ọ̀bù nìyẹn. Ẹlòmíín náà wá náwọn nùsùlù lé tí ò jọ eléyìí. Tá bá fún ọ ní kinní kan pé kó o fi kọ́lé fún ìsọ́, àbá fún ọ ní kinní kan kó o máa jù sápò fún ìsọ́, àbá fún ọ ní kinní kan kó o máa fi sí ṣọ́ọ̀bù rẹ kó máa jẹ́ awọ́rò, àbá ní kó o máa fi sínú àpò rẹ kó lè máa jẹ́ àwúre àbí mẹ́dàrí kan. Sọrí gbogbo nǹkan gbélé ọ lọ́wọ́ ló ṣubú nìyẹn. Òòṣà ni, òòṣà òní idols ni, haramu nínú Islam kéèyàn gbọ́kàn lé nǹkan kan míì yàtọ̀ sí Ọlọ́run. Tó bá ti lè gbà pé natural thing ó ní supernatural power, nǹkan yẹn ti di kíni mọ́ ọ lọ́wọ́, ó ti di haram, ó ti di nusub mọ́ ọ lọ́wọ́. Ó tún wá worse tí wọ́n bá ní kó o máa ṣe rituals kan fún nǹkan kan yẹn. Kíní tó fi síbi tó rí mọ́lẹ̀ nílé rẹ̀ yìí, ọ̀sẹ̀ọ̀sẹ̀ wàá máa pa adìẹ o, oṣooṣù wàá máa pa ẹran o, ọdọọdún wàá máa tẹ̀jẹ̀ sílẹ̀ o. Kódà lómi ẹ̀jẹ̀ yẹn wọ́n ní kó máa ta sílẹ̀. Ah, ẹni tó bá lè tẹ ẹ̀jẹ̀ yẹn sílẹ̀ yóò ṣe rí ibú níwájú Ọlọ́run o, yóò ṣe rí ibú níwájú Ọlọ́run o. Tó bá lè pààyàn yóò ṣe rí ibú níwájú Ọlọ́run o. Ló ṣubú nìyẹn. Èyí tó fi kọ́ yẹn tó bá jábọ́, wọn náà ló mú tó fi kọ́ padà. Ta ni ń sọ́ra wọn nù ẹ̀yìn méjèèjì? Wọ́n sì ní ó máa sọ́lé rẹ̀. Ẹnìkan ń tíráfù bọ̀ láti Nàìjíríà, ó ti wá dé bí ìdá, ó fẹ́ wọ Kwara State. Ó wá ní ká sọ̀n kalẹ̀ àti Kaduna ní tí ń bọ̀. Kí ló dé? Báwọn náà sọ̀rọ̀ ká sọ̀rọ̀ ká ah n ò tí ì parí ìrìn àjò òun. Kíní kan bẹ tẹ́ni tó ń bá fẹ́ tíráfù kó ń gbé tíráfù kó ń gbé sára tó ń fi ní lásídẹ́ǹtì. Ẹ̀rù wa ń bà pé ibi tí ní àjò kù yìí, à kó má jẹ́ pé ibi tó wọ́n ṣe kíni tó wọ́n ti lásídẹ́ǹtì nìyẹn. Ẹ dákun, tá ń sọ láti Kaduna dé bí ìdá? Sígbà láti bí ìdá dé Kwara lọ́wọ́ kú tọ́lọ́wọ́ lè ṣe kíni, tọ́lọ́wọ́ lè sọ ọmọ. Tó bá ti wà fetish, èèyàn máa wà foolish. Tó bá ti jẹ́ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń ṣe, babaláwo, oògùn, àwọn àfà, wọ́n ṣe kíní kan, wọ́n ti bẹ̀rẹ̀ sí lọ́rùn, wọ́n ṣe eré ẹlòmíì ti fẹ́ lu níbi gbẹ́rẹ́. Wọ́n sì kàn sí níbàdí, wọ́n sì kàn sí lẹ́sẹ̀, wọ́n sì lé kí ló ń kú fún bá, kí nìkan tó ń ṣe káàkiri? Ìwọ náà wàá dà, kí wọ́n ló dà fún ẹ̀ ń sìn. Àwọn tí wọn ò sí, wọ́n bá ṣe ń lo láìfù tá ń ṣe, táwọn practical nípa business wọn. Ìwọ mo fẹ́ kó dún, mo fẹ́ dọ̀gbọ̀n, awọ́rò, ẹ̀ mo fẹ́ ẹ̀ mọ́dàrí kan, ẹ̀ ṣe lè, ẹ̀ wọlé, àwọn àfa kan gbà yín, wọ́n kan gbà yín lágbàdànù lásán. Ó wo gbogbo ẹni tí ó bìlí gbogbo àwọn eléyìí. Ṣé báwọn òyìnbó ṣe ń ṣe business nìyẹn? Tọ́pọ̀lọpọ̀ wọn ń sóògùn ni. Àbí wọ́n wà practical pé àwọn jòkó wọn ronú sí àbó business bó mo sì fẹ́ promote yẹ. Wọ́n lọ fún mentorship, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ṣe business. Ẹ wo ọmọ China náà. Ẹ wo business Chinese ń ṣe. Wọ́n tún fẹ́ conquer wa gan nílùú wa pẹ̀lú business. Ẹ ogun tán kó wọlé. Ẹ̀yin oògùn ẹ̀kan ṣe é ṣe é ṣe é kò níláárí. Oògùn ọ̀kà sì ní sára máa ń jẹ jù. Oògùn gidi kì í jẹ́ fún yàn. Oògùn ọ̀kà torí pé ṣètánù fẹ́ kó dáa fún yàn tẹ́lẹ̀, yìí kàn fóògùn tán yàn ni. Wọ́n bá wọn sògùn mọ́ ẹ̀ nídìí oògùn fáwọ́rọ́, ẹ̀ nídìí awọ́rò, ẹ̀ nídìí kẹ́ máa da àǹtú kan síbi tẹ́ ń tí ń tajà, ẹ̀ nídìí àti máa so kinní kan mẹ́lẹ̀ ẹ̀ tí Ọlọ́run ti sọ lóṣòbù ni. Òkà wà ń bẹ̀, òkà àtajà, ẹnìkan nìkan làwọn fún lókà Ànábì Sulaimani, ẹ̀rí dídìrín. Látọ̀dún wo Ànábì Sulaimani lọ́nà wá fún ọ lókà rẹ̀? Níbo ló ti fẹ́ rí i? Gbogbo ẹ jẹ́ ká gbé ọkàn wa lé kíni o, ká ṣe kíni Ọlọ́run, ká wà practical bí business yẹ. Ẹnìkan ṣe mú fúdà àdúgbò kan ń tajà ni, ọjọ́ wa yá, kò dàbí tó ti wá tẹ́lẹ̀. Wọ́n sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé nǹkan ò dàbí nǹkan yíká, yóò tẹ̀sẹ̀ lébọ̀ ni, yìí dúró lásán.
Bọ̀ ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ múfù lọ síbòmí yìí, àdúgbò tán kó lọ, àdúgbò tọ́pọ̀lọpọ̀ àwọn yòó tí ì kọ́lé tán níbẹ̀ ni. Ibi tó ti ń bọ̀ tẹ́lẹ̀, ibi tí àwọn yẹn ṣe kí ni tí léwà tó pọ̀ ní ṣẹ́dàkùn sójọra wọn. So nídìí ológun kan láti sọ fún ẹ pé n tó fà lélẹ̀ ilé yìí wà practical. Ṣùgbọ́n lómi gbogbo nǹkan ogun náà ni òun náà ti di ogun jì mí. Àwọn fàdé yìí àdínì tẹ́lómi bá jáde nílẹ̀ báyìí tí ẹnìkan bí mi pé ẹ dákun tó ń bá ń jáde bọ̀ gbà tó ń bá ń jáde báyìí tó ń bá lọ fún fàjírì, aláǹtakùn yóò ti tàwó kalẹ̀ bá mi ẹ̀ kí wọ́n ló kàn wọ́n pẹ̀lú aláǹtakùn, wàá sì fọwọ́ ká wàá tún máa lọ títí ẹ̀. Ẹlòmíì tó ti ogun tó nìyẹn pé wọ́n ń sàsí nìyẹn, ìwọ nìkan wá ní wàá rẹ̀ tí wọ́n sàsí ma. Ẹlòmíì ni wọ́n ń lo ICT òun nígbà tí wọ́n bá lò jẹ́ bọ́ọ̀lù lò ICT rẹ̀ kí ló èló ní bẹ́ẹ̀ nù ICT rẹ̀ ọ̀gá náà ń bọ̀ lò, èló ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa ń bọ̀ lò. Gbogbo orí kíró rí ẹlòmíì kan dọ̀tí lásán. Ẹ já tún àkídà wa ṣe, ká súnmọ́ súnà, ká máa gbọ́ wá sí àwọn àfáà gidi, ká dúró tọlọ́hun, ká dúró tọlọ́hun. Aláǹtẹ̀kùn ẹlòmíì kò sígbà tó ń bá ti ń wọlé lálẹ́ báyìí, mùsùn dúdú kan òun kàn máa rí tó kàn máa ìgbà wo ni mùsùn sọ́ba máa rìn? Ẹtì dúdú àti funfun, ibi tó ọ̀nà ti ń rìn yìí wọ́n máa ń dalẹ̀ síbẹ̀. Àmọ́ àwọn tí wọ́n ṣe kí ni tí wọ́n jẹ lọ ni, ṣùgbọ́n wọ́n tó yẹ kó gbogbo agbáyé rẹ̀ báyìí ogun náà ní gbogbo kan wọ́n tó lé ọ débẹ̀ náà nìyẹn. O wà ní nísìmí láyé títí tó bá sòkò ní rọrùn sùn torí pé ó rí mùsùn dúdú kankan tó wọlé. Nígbà tó fẹ́ jáde mùsùn funfun ló tó rí. Wọ́n máa ti ń rí gbogbo ìgbà, tó bá fẹ́ wọlé báyìí dúdú ni máa rí, tó bá fẹ́ jáde báyìí funfun ni. Ó lè jẹ́ papọ̀ àtàbò ni wọ́n. Wàá tún yẹn wàá rí sí i.